Ẹyẹ, kìnìún lọ́ba láwùjọ àwọn ẹranko. Rédíò Kẹ́hìndé gbẹ̀gbọ́n yín rèé, Infinity Media, a wà pẹ̀lú yín títí ayé, ẹ máa gbọ́ wa.
Ojúmọ́ ti mọ́, ara mi, ẹ̀gbéra nílẹ̀, iṣẹ́ ti yá. Ojúmọ́ ti mọ́, ọ̀rẹ́ mi, ẹ̀gbọ́nra jìgì kátúnra mú. Oníṣẹ́ ọwọ́, alákọ̀wé, gbogbo ẹni tó ń wáṣẹ́, ọmọlé ìwé o, òwúrọ̀ lọ́jọ́ ẹni máa ríre o, ẹni máa ríre o, wọ́n á ṣe bá òwúrọ̀ o. Òwúrọ̀ lọ́jọ́ ẹni máa ríre o, ẹni máa ríre o, wọ́n á ṣe bá òwúrọ̀ o. Let's go, my beautiful sisters.
Òwúrọ̀ lọ́jọ́ ẹni máa ríre o, ẹni máa ríre o, wá ṣe bá òwúrọ̀. Òwúrọ̀ lọ́jọ́ ẹni máa ríre o, ẹni máa ríre o, wá ṣe bá òwúrọ̀ o.
Òwúrọ̀ lọ́jọ́ ẹni máa ríre o, ẹni máa ríre o, wọ́n á ṣe bá òwúrọ̀ o. Òwúrọ̀ lọ́jọ́ ẹni máa ríre o, ẹni máa ríre o, jẹ́ á ṣe bá òwúrọ̀ o. Let's go once again.
Òwúrọ̀ lọ́jọ́ ẹni máa ríre o, ẹni máa ríre o, wá ṣe bá òwúrọ̀. Òwúrọ̀ lọ́jọ́ ẹni máa ríre o, ẹni máa ríre o, wá ṣe bá òwúrọ̀.
Good morning, I greet you. How do you do? Good morning, I greet you. We got some work to do. Good morning, I greet you. How was your night? Good morning, I greet you. It will be a beautiful day if you do your work with honesty and pride.
Ẹ káàárọ̀. A kó àkókò yìí.
Your dreams coming true.
Ẹ tún kú dédé àsìkò yìí níbi gbogbo tẹ́ ẹ ti ń gbọ́ mi.
Could be patient Within the There will be more.
Ṣé dáadáa la bá yín? Ẹ jíire bí? Ẹ mọ́ jíire lópò lé.
One will be.
Ẹ̀fọ̀rọ̀mọ́jọ́ jíire nísàárẹ̀.
Morning, I greet you.
Ohun olúgbọ́ kó jíire kò kàn mí. Ohun Àrẹ̀sà kó jíire kò kàn mí.
We got
Ohun Ọ̀ràngún ilé ìlà kó jíire.
Good morning.
Ìyẹn ò ní mí rè. Àmọ́ bẹ́yìn olólùfẹ́ tiwa bá ti jíire, àbùṣebùṣe, ọkàn wa balẹ̀, inú wa sì máa dùn.
Good morning.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún jí wa sáyé lọ́jọ́ òní. Èní lọ́jọ́ kẹta nínú oṣù kẹta ọdún 2023, 3/3/2023. Thank God it's Friday. Today is another Friday. I still remain your host, Adegoke Michael Olúwatóbilọ́ba, AMO, ọmọ Olóńdó Ẹ̀gìn, the son of Ondo Ẹ̀gìn. Ṣé mo gba òyìnbó ẹ̀? Ẹ lè correct mi bí n bá gbà ó.
Tí mọ ọ̀rẹ́ mi.
Yorùbá, I am. English, I learn.
Àlá.
Èmi lọmọ Olóńdó Ẹ̀gìn.
Gbogbo ẹni
Èmi ni èmi náà sì tún kan torí Ọlọ́run ọba ló ń fún wa ṣe.
Lé ìwé.
A tún ti dé láàárọ̀ yìí.
Òwúrọ̀.
A tún wá kí Olódùmarè ọba tó bá farasì bí òkè.
Ẹni
Yàgbóyàjù ọkùnrin ogun. Ọba tó tún jí wa sáyé lọ́jọ́ òní. Ọba tí ò jẹ́ ká wà pẹ̀lú àwọn tí wọ́n ti kú.
Ẹ.
Ọlọ́run ọba mi ò mà ṣe o. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ wípé ṣe ló ń rìn káàkiri láàárọ̀ yìí.
Ṣe bá o.
Nígbà tó jẹ́ pé ó ti kú lọ́gànjọ́ òru.
Beautiful.
Ẹ̀mí rẹ̀ wá ń sáré kiri. Ó ń sáré fo. Ìgbà tó jẹ́ pé nígbà Tẹ́mi rẹ̀ máa jábọ́ nínú ìpayín keke ló wà. Bẹ́ẹ̀ ni, àmọ́ ní tàwa àti àwa ìdílé wa, àwa jí láyọ̀ láti àlàáfíà. Ó tọ́pẹ́, ó jọpẹ́ lọ. Ẹ jẹ́ ká dúpẹ́, ẹ jẹ́ ká yìn, ẹ jẹ́ ká gẹ̀ ẹ́, nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Mo kí gbogbo àwọn tó ń darapọ̀ mọ́ wa lórí ètò pátápátá láàárọ̀ yìí. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí àgbàlagbà, mo specially kí ìyá mi dáadáa. Àyà Adélókìkí, mo kí yín dáadáa láàárọ̀ yìí. Àìgóró, àyà àìgóró náà, mo kí dáadáa. Àwọn nọ́ọ̀sì agábẹ́rẹ́ nìyẹn, mo kí yín dáadáa láàárọ̀ yìí. Bẹ́ẹ̀ náà ni mo kí gbogbo àwọn tó ń darapọ̀ mọ́ wa pátápátá. Ahmed Olúwaṣínà, Balógun Kíkẹ́ lọ́mọ, gbogbo yín pátápátá ni mo rí. Ẹ ṣé o. Ayọ̀dèjì, mo kẹ́yìn náà. Àti gbogbo ẹ̀yin tẹ̀ ń darapọ̀ mọ́ wa. Ojúmọ́ ire, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú, ojúmọ́ àlàáfíà ló máa jẹ́ fún gbogbo wa pátápátá. Ìyá mi tiẹ̀ ti dá mi lóhùn. Wọ́n lójúmọ́ ire o, òní á sàn wá lórúkọ Jésù. Àmín àṣẹ ń tèdùmàrè. Láàárọ̀ yìí, ibo ni mo fẹ́ gbé wa dé láàárọ̀ yìí? Kí la fẹ́ fi kọ́ra wa lẹ́kọ̀ọ́? Èní ní Friday, rọra rọra náwó ọwọ́ ẹ̀. Weekend láti bọ́ sí ayé cashless policy yìí. Síbẹ̀síbẹ̀ náà àwọn kan ṣì ń nànàkúnà. Bẹ́ẹ̀ ni, a ní ṣe bí transfer lásán ni. Ẹlòmíì tí ẹ ti transfer títí títí kò mọ̀ wípé owó ti fẹ́ tán lákàntó. Ìgbà tó jẹ́ wípé ohun tí ò bá yẹ kó rà náà ló máa rà. Ẹ̀bẹ̀ ni tí bí bá ní mú nǹkan wá, òun náà á sáré mú wá. Kò sówó ńlẹ̀ o, transfer ló wà o. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Òun náà á ṣe é. Ẹ dẹ̀ mọ̀ àwọn báǹkì ayé, àwọn báǹkì ní ìsìn, wọ́n ń tètè fún yàn lálàá. So o tiẹ̀ ní mọ balance tó wà lórí fóònù ẹ̀. Rọra ṣọ́wó ná ní weekend táwọn wọnú ẹ̀ lọ yìí. Mi ní kó má náwó, àmọ́ rọra ná. Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ ń ṣe fàájì, ẹ rọra ṣe fàájì, ẹ farabalẹ̀, ẹ rọra ṣe, ẹ má ṣe níṣekúṣe, ẹ má jẹ́ kí ó affect àpò yín. Bẹ́ẹ̀ ni, èyí ni mo fi ń kọ́kọ́ ṣe ìfáàrà láàárọ̀ yìí. Ẹ ká sáré dẹ́ka ìpolówó ọjà. Tí n bá padà dé, ohun tí mo fẹ́ bá wa sọ láàárọ̀ yìí, òun ni wípé gba ìdọ̀tí mọ́ra. Gba ìdọ̀tí mọ́ra. Bẹ́ẹ̀ ni, gba ìdọ̀tí mọ́ra lọ ohun tí mo fẹ́ fi bá wa sọ̀rọ̀ láàárọ̀ yìí. Ẹ wò wípé ṣé mo mọ tí mò ń sọ ṣá? Ṣé kì í ṣe pé mo ti yá ibì kan, mo ti mú nǹkan tó di pé mo wọnú kùlùmbí? Rárá, mo mọ tí mò ń sọ. Ìwọ ni kó farabalẹ̀ gbọ́. Gba ìdọ̀tí mọ́ra. Òun lọ̀rọ̀ tí mo fẹ́ bá wa sọ láàárọ̀ yìí. Kí ni ìdọ̀tí? Irú ìdọ̀tí wo mo ní kó gbà mọ́ra? Tó bá tiẹ̀ gbà ìdọ̀tí mọ́ra, kí lóhun tó fẹ́ ṣe nínú ayé rẹ̀? Má kúrò ńbẹ̀. Ìwọ ṣáà join mi. Jẹ́ ká jọ parí ètò náà. Kó wá mọ ìtumọ̀ nǹkan tí mò ń sọ gangan láàárọ̀ yìí. Gba ìdọ̀tí mọ́ra o, ìwọ arákùnrin. Ìwọ arábìnrin náà gba ìdọ̀tí mọ́ra. Ìwọ ọmọdé tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí, gba ìdọ̀tí mọ́ra. Àgbàlagbà, ìwọ náà gba ìdọ̀tí mọ́ra. Nítorí lóhun tó fẹ́ ṣe nínú ayé rẹ̀. Alọ́wọ́ bọ́tìn mi, màmí gbé sókè náà. Mo ń bọ̀ o. Adégòkè Michael yín náà ṣe ní ọmọ Olóńdó Ẹ̀gìn. Ẹ káàárọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ àǹfààní ló sodo sínú ọ̀làjú ìmọ̀ ẹ̀rọ tó wọlé dé tó sì ń gbòòrò sí i lójoojúmọ́. Iléeṣẹ́ The Prof Technologies ti gbé rọrùn dé o fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń lo DSTV, GoTV. Iléeṣẹ́ The Prof Technologies máa bá yín sanwó sórí ẹ̀ pẹ̀lú ìrọ̀rùn. Ẹ fẹ́ ra decoder DSTV, GoTV, àbí ẹ fẹ́ ṣàtúnṣe èyí tí ẹ ti ń lò tẹ́lẹ̀ tó dẹnu kọlẹ̀ fún installation and maintenance. Ẹ fẹ́ ṣe CCTV camera, solar and inverter, electric fence, auto gate opener, security gadget, smart home installation àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Iléeṣẹ́ The Prof Technologies ní kẹ́ ẹ kàn sí. Pákó ṣọ̀gá pálí, akọ́ṣẹ́mọṣẹ́ ni wọ́n. Iléeṣẹ́ The Prof Technologies tún jẹ́ aṣojú iléeṣẹ́ MultiChoice. Akọ́ṣẹ́mọṣẹ́ ni wọ́n pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run àti ìwà ọmọlúwàbí ni wọ́n fi ń ṣiṣẹ́ wọn. Ẹ kàn sí iléeṣẹ́ The Prof Technologies lónìí ní nọ́mbà 116 Sokenu Road, Ìjàyè Junction, Ìjàyè, Abẹ́òkúta, tàbí kí ẹ pè wọ́n sórí nọ́mbà wọ̀nyí: 08055558647 àti 08124730456. The Prof Technologies, ẹ bá wọn dòwò pọ̀, ẹ ò ní kábàámọ̀.
Ọ̀kín lọ́ba láwùjọ àwọn ẹyẹ, kìnìún lọ́ba láwùjọ àwọn ẹranko. Rédíò Kẹ́hìndé gbẹ̀gbọ́n yín rèé, Infinity Media, a wà pẹ̀lú yín Títí ayé, ẹ máa gbọ́ wa. Ẹ káàbọ̀ padà láti ẹ̀ka ìpolówó ọjà yẹn. Iléeṣẹ́ The Prof Technologies, bóyá ẹ fẹ́ lò GoTV or DSTV, ẹ mọ̀ pé oṣù tuntun láwa yìí, àwọn GoTV gan ti máa láti pé subscription yìí máa tó tán. Ẹ pé iléeṣẹ́ The Prof, wọ́n á sáré bá yín subscribe ẹ̀, á dẹ̀ sáré ṣiṣẹ́ níṣẹ́jú àyà Royco. Bẹ́ẹ̀ ni.
Tó ń wáṣẹ́.
Yes.
Mọ́lé ìwé o.
Ọ̀nà bò là ń gbà ní ìníṣẹ́jú púpọ̀ lórí ètò láàárọ̀ yìí. Fẹ́ sáré mú tààrọ̀ yìí wá ká fi kẹ́kọ̀ọ́ kó tó di pé a jáde kúrò nílé. Ẹ mọ̀ wípé ètò tiwa a ṣàárín nǹkan kan dìmú ká tó lọ láàárọ̀ ni. Èní ní weekend, bó ṣe ń lọ weekend yìí, òun náà mo wá sọ fún ẹ wípé gba ìdọ̀tí mọ́ra, gba ìdọ̀tí mọ́ra. Ìwọ arákùnrin, gba ìdọ̀tí mọ́ra. Ìwọ ọ̀gá ilé iṣẹ́, gba ìdọ̀tí mọ́ra. Ìwọ tó jẹ́ ọmọọṣẹ́ náà, ìwọ náà gba ìdọ̀tí mọ́ra. Nítorí olóhun tó máa ṣe. Ọ̀rọ̀ mi tàárọ̀ yìí, màá mú tàn kan wá lé lórí ìtàn tí mo sì fẹ́ mú wá yìí. Òun fẹ́ ká fi yànnà náà ọ̀rọ̀ wa láàárọ̀ yìí. Bẹ́ẹ̀ ni, arákùnrin kan wà, ó ní nǹkan kan tó ń pè ní ẹran ọ̀sìn eléyìí tó ń sìn. Ẹran ọ̀sìn tó ń sìn yìí, ó ti ń sìn láti kékeré, ó tọ́jú ẹ̀ gan-an. Bẹ́ẹ̀ ni, ó máa ń fún lóúnjẹ nígbà gbogbo. Ẹran ọ̀sìn tó ní yìí, ó cherish ẹ̀ púpọ̀ nítorí wípé ó wà nínú àwọn nǹkan tó jẹ́ pé ó ń fún lówó lójoojúmọ́. Ẹran ọ̀sìn yìí, ó ń gbé káàkiri. Tó bá fẹ́ lọ, ẹran ọ̀sìn yẹn á gbé ńgbà míì. Ẹ mọ nǹkan táwọn olóyìnbó ń pè ní donkey. Ẹ o, òun ni ẹran ọ̀sìn tí mò ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí. Arákùnrin yìí fẹ́ràn ẹran yìí, ẹran yìí náà fẹ́ràn arákùnrin tó jẹ́ olówó ẹ̀ yìí. Bá ti rẹ́ran yìí, wọ́n á rá arákùnrin. Wọ́n dàbí five and six nítorí ìfẹ́ àárín wọn ó kọjá ìfẹ́ ẹlẹ́yẹlé. Bẹ́ẹ̀ ni, àmọ́ lọ́sàn-án ọjọ́ kan, arákùnrin yìí ń jáde lọ. Ìgbà tó jáde lọ, kò mẹ́ràn yìí dání. Kò ìgbà tí ó máa fi padà délé, ó ní kòtò gìrìwò kan tó wà lẹ́yìn àràǹdílé wọn, eléyìí tó jẹ́ wípé ìgbà tẹ́ran yìí wọ́ lówó ẹ̀ káàkiri, ẹran yìí wá kó sínú ẹ̀. Ìkòtò yìí jìn gan, ẹran yìí náà wá kó sínú ẹ̀. Arákùnrin, ìgbà tó dé, ó bẹ̀rẹ̀ sí ní wẹ́ran rẹ̀ káàkiri. Ah, ibo lẹ́ran mi gbà? Á ló bá mi rẹ́ran mi o. Àwọn kan ní àá a rí i tó gbọ̀nà bí nìsín, bóyá àti ẹ̀mọ̀ bóyá ẹ̀yìn gan ló ń wá kiri. Báyìí ló ṣe rìn, báyìí kàṣá, báyìí káwòdì. Ẹ̀ o, arákùnrin yìí wá gbọ̀nà ibi tán ló gbà. Ìgbà tó máa débì kan, ó ń gbáriwo ẹran yìí nínú kòtò. Ah, ó sáré léńjẹ léńjẹ débẹ̀. Nígbà tó máa fi débẹ̀, ó ti bẹ́ràn yìí nínú kòtò nísàlẹ̀ pátápátá. Kòtò yìí jìn gan. Ah, báwo lòun ṣe fẹ́ ṣe é? Ó pa àwọn ènìyàn, ó ní pé ẹ jọ̀ọ́, ẹ wá bá mi gbé jáde. Àwọn ènìyàn gbìyànjú títí, gbogbo ènìyàn sáré débẹ̀. Ah, kòtò yìí ò ṣe é sáré wọ̀ ẹ́, kò tiẹ̀ ní ga lẹ́gbẹ̀ẹ́gbẹ́ téèyàn lè fẹsẹ̀ tẹ̀. Kòtò yìí jìn, bẹ́ẹ̀ ló sì fẹ̀. Ó kù bá ṣe wọnú rẹ̀, kò ṣeé wọnú rẹ̀. Bá a gbé àkàbà bá a jù sínú ẹ̀, àkàbà ṣe ṣọ́lú nínú ẹ̀ ní. Wò báyìí kàṣá, báyìí káwòdì. Ah, inú ń bí arákùnrin yìí, inú rẹ̀ ò dùn. Ó ń wò wípé ṣó ti wá tán nìyẹn? Àmọ́ lẹ́yìn bíi wákàtí 8 eléyìí tán ti gbìyànjú láti yọ ẹran yìí jáde, wọn ò láǹfààní àti yọ. Wò kí náà wá ṣe? Arákùnrin wa ronú títí, ó ní pé òkè, màá gba kámú náà ni, kò sí wàhálà. Ẹ bá mi mú ṣọ́fẹ́ẹ̀lì, ẹ jẹ́ ká sìn ó kú ti dàgbà náà, ẹ jẹ́ ká gbàgbé ẹ̀ síbẹ̀, ó má kàn dàbí pé a kàn fi lẹ̀ síbẹ̀. Wò, arákùnrin yìí ó gbé ṣọ́fẹ́ẹ̀lì fún àwọn ènìyàn pé kí wọ́n jọ kán ṣàánú òun, káwọn jọ dí kòtò yìí nítorí ó tún sì lè ṣe jàǹbá fáwọn kan. Wò, wọ́n mú ṣọ́fẹ́ẹ̀lì, wọ́n bẹ̀rẹ̀ sí ní da gbogbo ìyẹ̀pẹ̀ sínú rẹ̀ padà, wọ́n bẹ̀rẹ̀ sí ní dàdọ̀tí sínú ẹ̀ padà. Àmọ́ arákùnrin yìí ó rí wípé bóun ṣe bu yẹ̀pẹ̀ bíi 5 sí 6 táwọn fi bù sínú kòtò yìí, ó yẹ kó ti bo ẹran yìí mọ́lẹ̀. Àmọ́ nǹkan tí wọ́n rí ni wípé ẹran yìí, bí wọ́n ṣe ń dà á sínú ẹ̀, òun ń gbọ̀n ra jìgbìjìgbì, ó sì ṣe ń gbọ́nra yẹn, ó ń gun orí àwọn yẹ̀pẹ̀ yẹn, bẹ́ẹ̀ ló ń wá sókè díẹ̀díẹ̀, bẹ́ẹ̀ ló ń wá sókè díẹ̀díẹ̀.
Díẹ̀. Àá, arákùnrin wa rí wípé àá, nǹkan tá a máa ṣe yìí máa ń work fẹ́ràn yìí. Ó wá sáré, ó pe gbogbo àwọn ènìyàn, ó pè wọ́n lọ́tùn lósì: "Ẹ wá o, ẹ jẹ́ ká jọ ṣe kínní ìpapọ̀." Bẹ́ẹ̀ ló bẹ̀rẹ̀ sí ní da yẹ̀pẹ̀ sí. Wọ́n da yẹ̀pẹ̀ sí, wọ́n ṣe ń da yẹ̀pẹ̀ sí, bẹ́ẹ̀ lọ́rọ̀ yìí ń wá sókè sí. Wọ́n ṣe ń da yẹ̀pẹ̀ sí, bẹ́ẹ̀ lọ́rọ̀ yìí ń wá sókè sí. Wọ́n ṣe ń dàdọ̀tí sí, bẹ́ẹ̀ lọ́rọ̀ yìí ń wá sókè sí. Títí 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 tí ẹran yìí tó fi dókè pátápátá. Àá, àá, Ọlọ́run mà ṣe o, kò ti yan mí lẹ́ran. Àá, pẹ̀lú bá ṣe ń dẹ̀gbín sí lára tó, àmọ́ ń gbọ́n jìgbìjìgbì, bẹ́ẹ̀ ló fi ń gòkè sí. Ìwọ náà tó ń gbọ́ mi láàárọ̀ yìí, òun ni mo fẹ́ fi ṣàṣàmọ̀ ọ̀rọ̀ fún ẹ láàárọ̀ yìí wípé máa gbàdọ̀tí mọ́ra. Tó bá gbàdọ̀tí mọ́ra, àti gùnkè rẹ ló ń work yẹn. Bẹ́ẹ̀ ni, ìwọ má ro tọ̀rọ̀ ìgbín tó ń sọ sí ẹ lára, ìwọ má ro tọ̀rọ̀ ẹ̀sín tó ń bá ẹ sọ. Ìwọ ṣáà máa lò ó kó máa fi ṣe kíni, kó máa fi gbéra rẹ ga padà sókè ni. Má jẹ́ kọ́rọ̀ ẹ̀sín, má jẹ́ kọ́rọ̀ tí ò dá, má jẹ́ kó mú ẹ jókòó. Tó bá ti lọ jókòó tẹ́tẹ́rẹ́, kálẹ̀ràn yìí, kálẹ̀ bọ́ ṣe ń dàdọ̀tí sí lára, tó ń da yẹ̀pẹ̀ sí lára, ká ló lọ rẹpẹtẹ sínú rẹ̀ ni, wọ́n á bò mọ́lẹ̀ ni o. Bẹ́ẹ̀ ni, ìwọ náà tó bá sọ̀rọ̀ ẹ̀gbin sí ẹ, tó sọ̀rọ̀ tí ò dá sí ẹ, ìwọ gbọ̀n pèpèpèpè kó o fi ṣara díndín, kó o dẹ̀ ṣe kíni, kó o sún síwájú. Ẹ̀ gbàdọ̀tí mọ́ra. Bẹ́ẹ̀ ni, ìwọ ọ̀gá ilé iṣẹ́, eléyìí tó jẹ́ wípé àwọn ọmọọṣẹ́ rẹ̀ wọn ò ṣe dáadáa sí ẹ, ìwọ gbà á mọ́ra, ìwọ ṣáà máa fi bẹ̀ máa fi lọ sókè. Bẹ́ẹ̀ ni, ìwọ ọmọọṣẹ́ náà tó jẹ́ pé ọ̀rọ̀ burúkú lọ̀gá rẹ̀ máa ń sọ sí ẹ ńgbà gbogbo.
Good morning.
O mọ̀ pé ẹni tí bàbá bá fẹ́ ni bàbá máa ń bá wí. Ìwọ ò mọ̀ bẹ́ẹ̀. Òun dẹ̀ ló ti gbọ́ láàárọ̀ yìí yẹn. Bẹ́ẹ̀ ni, ohun torí wọ́n fẹ́, òun ni wọ́n ṣe ń sọ̀rọ̀ sí ẹ, wọ́n dẹ̀ ṣe ń sọ̀rọ̀ sí ẹ. Ìwọ change kúrò nínú ohun tó correct ẹ lórí yẹn, tó bá ní gbògo lẹ́yìn wọ́ ọ̀la. Bẹ́ẹ̀ ni, ìwọ ọmọléèwé eléyìí tó ń kọ̀wé lọ́wọ́, ìwọ náà gbàdọ̀tí mọ́ra ń sìn. Ó pẹ́ dé school, tíṣà ẹ wá nà ẹ́, ó wá ń bínú sí i. Orí ara rẹ ló ń tún ṣe, kò tún rí ẹni ẹlẹ́ni ṣe. Bẹ́ẹ̀ ni, ìwọ náà gbàdọ̀tí mọ́ra láàárọ̀ yìí. Gbàdọ̀tí mọ́ra kó lè lọ síwájú. Gbàdọ̀tí mọ́ra kó lè níláárí. Nítorí àwọn ọ̀dọ̀tí yìí, òun làwọn mú ẹ yẹ eléyìí tó mú ẹ gòkè sí i. Bẹ́ẹ̀ ni, má jẹ́ kí àwọn ọ̀rọ̀ yìí má wàá jẹ́ kó sẹ́ ẹ mọ́lẹ̀ o. Má jẹ́ kí àwọn ọ̀rọ̀ yìí má jẹ́ kó weigh ẹ down. No, tó bá ṣe ń gbà mọ́ra, ìwọ máa lò ó láti máa fi gòkè sí i. Ẹ o, ọ̀rọ̀ mi tàárọ̀ yìí, òun náà ní gbàdọ̀tí mọ́ra. Àwọn ọ̀dọ̀tí yìí má jẹ́ kó mú ẹ rẹpẹtẹ. Àwọn ọ̀dọ̀tí yìí má jẹ́ kó mú ẹ rẹ̀wẹ̀sì. Àwọn ọ̀dọ̀tí yìí má jẹ́ kó weigh ẹ down. Ẹ o, àmọ́ níṣe ni kó o gbọ́nra pìpìpìpì tán bá ti sọ sí ẹ, kó o tá dànù. Ẹ̀yìn ọ̀rọ̀ kún so mọ́ni lára. Ẹlòmíì tán bá ti bú báyìí, á bẹ̀rẹ̀ sí ní sunkún. Ọmọ mi wà, tán bá ti sọ̀rọ̀ sí nílé, níṣe ló máa jókòó kalẹ̀, á wá rẹ̀wẹ̀sì.
Ojúmọ́ ti
Ẹ̀ ọ̀ wò ó, kò ní jẹ́ kó o lọ síwájú. Bẹ́ẹ̀ ni, kò ní jẹ́ kó o ní ìlọsíwájú. Tán bá ti sọ sí ẹ, ìwọ gbọ́nra, sọ wípé ah ah, ok, wọ́n fẹ́ jẹ́ kí n change ni. Ok, jẹ́ kí n change kúrò nínú nǹkan tó ní bí kí n ṣe yìí. Change kúrò nínú ẹ̀, wàá rí i pé wàá máa lọ síwájú. Àmọ́ tán bá fi lè sọ sí ẹ, tó bá rẹpẹtẹ, ọ̀ ó tán fún ẹnìyẹn o. Bẹ́ẹ̀ ni, àmọ́ tó bá ṣe ń sọ sí ẹ, tó ń gbọ́nra gbìgbìgbì gẹ́gẹ́ bí ẹran yìí, ìwọ náà máa wá sókè sí i. Nítorí wípé ibi tó ń bẹ̀ ẹ́ tò yẹn, wọ́n ń to nǹkan kan sísàlẹ̀ rẹ ni. Torí ọ̀rọ̀ burúkú tó ń sọ sí ẹ, wọ́n ń to àwọn nǹkan sábẹ́ ẹsẹ̀ rẹ ni tó máa fi lọ síbi gíga. Ẹ o, àwọn ibi gíga yìí kì í ṣe ibi téèyàn lè sáré dé. Ó mọ̀ pé ẹni máa lówó, á wọnú ẹ̀gbin lọ. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ẹni máa lọ́lá, á rẹ́gbin. Tó bá rẹ́gbin, àti lọ́lá rẹ kò lè dà. Bẹ́ẹ̀ ni, ìwọ ò mọ̀ bẹ́ẹ̀. Ìwọ ò mọ̀ wípé gbogbo àwọn tó lówó lọ́wọ́ nísìnyí, olóhun tán ti fojú kó nílé ayé yìí. Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ wípé ohun tó ṣe ohun ìdọ̀tí ni. Ẹ̀ẹ́n, má wá gọ́ láago sáré, ìwọ ni kó wá go tìrẹ. Ẹ o, mọ̀ pé mo ti sọ̀rọ̀ lórí ìyẹn náà rí. Ṣé o rẹ́gbin tán fi sí ẹ lára báyìí? Ìwọ lò ó láti fi gbéra rẹ sókè. Òun lọ̀rọ̀ yanjú mi fún ẹ láàárọ̀ yìí bó ti ń lọ ní weekend yìí. Ẹ o, àwọn ọ̀dọ̀tí eléyìí tí wọ́n ń dà sí ẹ lára yìí, ìwọ fi sára gbìngbìn, ìwọ gbẹ́ kó gbọ́n, kó dẹ̀ fi gòkè sí. Òun ni mo rọ̀ yanjú mi fún ẹ láàárọ̀ yìí.
Òwúrọ̀ lọ́jọ́.
Mo kí gbogbo àwọn tó darapọ̀ mọ́ wa pátápátá.
Máa rí.
Mo kí yín lọ́kùnrin, mo kí yín lóbìnrin, mo kí yín lọ́mọdé, mo kí yín lágbà. Ẹ ṣé o tẹ́ ń wà pẹ̀lú wa ń gbà gbogbo. Láàárọ̀ yìí, gbàdọ̀tí mọ́ra o, gbàdọ̀tí mọ́ra kò lè lọ bí gíga. Gbàdọ̀tí mọ́ra kò lè lọ bí gíga. Adégòkè Michael Olúwatóbilọ́ba yín náà rèé, torí wọ́n ti ń ṣẹ́wọ́ sí mi bí wọn àkókò mi ti lọ. Ẹ jẹ́ kí n gbàdúrà fún wa ká tó máa lọ lẹ́yìn weekend yìí. Bá a ti ń lọ lẹ́ni ọjọ́ kẹta oṣù kẹta ọdún 2023, a ó rí bá ti ṣe, a ó rọ́nà gbégbá, a ò ní dààmú, a ò ní tàràkà, a ò ní ríbi. Gbogbo ohun tá a bá fẹ́ tó jẹ̀dùn ọkàn wa pátápátá, Ọlọ́run ọba mi á bá wa ṣe. Gbogbo nǹkan tá à ń gbìyànjú láti ṣe, eléyìí tọ́wọ́ wo ò tí ì tó, Ọlọ́run ọba mi á ṣe fún wa. Lágbára Ọlọ́run, bá a ti ń lọ, ká ṣe rere, ká làlùyọ. Ẹrù tàbí àmọ́ òkè ń tú, wọn ò ní gbé káwa mọ́lé láṣẹ Elédùmarè. Gbogbo ìjọba tuntun tá a ní yìí á tù wá lára o, kò ní ní wá lára láṣẹ Ọlọ́run. Ẹ lọ kẹ́ ẹ ṣe rere, ẹ lọ kẹ́ ẹ làlùyọ lógo Ọlọ́run Elédùmarè. Àmín. Bá a ti ń lọ, ẹ jẹ́ kí aṣọ́wó ná. Ẹ mọ̀ pé weekend la wà. Ẹ̀ṣọ́ ná, ẹ̀ṣọ́ ná. À ń palẹ̀mọ́ fún governorship election ní next week. Ẹ o, ẹ rọra o. Tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀ lọ́jọ́ Monday, a tún bẹ̀rẹ̀ ètò òwúrọ̀ lọ́jọ́ lákọ̀tún nínú ọ̀sẹ̀ tuntun yẹn. Bẹ́ẹ̀ ni, láṣẹ Elédùmarè. Lálẹ́ yìí, ìkòkò ọgbọ́n ó ń bọ̀ lórí ètò lálẹ́ yìí láago 7 àṣálẹ́. A ní àlejò pàtàkì kan tá a fẹ́ gbà lórí ètò lálẹ́ yìí. Ọmọ yín náà lẹ́pàdé, Ayọ̀dèjì Ọlálékan. Lálẹ́ yìí lórí ètò ìkòkò ọgbọ́n láago 7 alẹ́. Ẹ má miss ẹ. Àwọn kan wà tó tiẹ̀ kì í miss ẹ. Balógun Ahmed àtàwọn kọ̀ọ̀kan àwọn miss ẹ rí bẹ́ẹ̀ ni.
Ẹgbéra nílẹ̀ iṣẹ́ tí mọ́ Ẹ̀gbọ́n ra Àtúnra.
Ọlọ́run bá mi á wà pẹ̀lú wa o lópin ọ̀sẹ̀ yìí. Ọlọ́run á wà pẹ̀lú wa. Adégòkè Michael Olúwatóbilọ́ba yín náà ni AM ọmọ Olóńdó Ẹ̀gìn. Very soon lórí Oòduà FM 99.9 FM, á pàdé ńbẹ̀ láṣẹ Elédùmarè.
ẹni tó wá ọlọ́jọ́
Ọ̀n tó lọ́wọ́ àwa kúkọ́ ìbọn lọ́wọ́ ọba ni Ọlọ́run ló ń bá wa tó bẹ́ẹ̀ ni.
Òwúrọ̀ lọ́jọ́
Ẹ jẹ́ pàdé lọ́sẹ̀ tó ń bọ̀.
Ẹni
Mò ń lọ náà, mi ní lọ ìlọ òkò tó lọ tí ò padà wá mọ́. Màá lọ lọ́sẹ̀ yìí, màá tún padà wá lọ́sẹ̀ tó ń bọ̀ láṣẹ Elédùmarè. Gbogbo ohun tí n bá dáwọ́lé àti tẹ́yìn náà bá dáwọ́lé, àkókò máa yọrí sí rere. Èmi á máa sọ nígbà gbogbo wípé má ṣe burúkú o, torí tó bá ṣe wàá jẹ̀yẹ̀ lẹ́yìn ọ̀la. Bó sì jẹ̀yẹ̀, àwọn ọmọ rẹ àtàwọn ọmọ ọmọ rẹ wọ́n á jẹ̀yẹ̀ bẹ́ẹ̀ ni, nítorí a ó gbẹ̀san bàbá lára ọmọ láti ìran kìíní dé ìran kẹrin. Bẹ́ẹ̀ ni Bíbélì wí. Ìwọ náà má gbàgbé ohun tí mo bẹ́ẹ̀ sọ láàárọ̀ yìí. Gba ẹ̀gbin mọ́ra, gba ìdọ̀tí mọ́ra, gba gbogbo ẹ̀ mọ́ra láti lè tayọ ni. Bẹ́ẹ̀ ni, ẹ káàárọ̀ lẹ́ẹ̀kan sí i.